Káàbọ̀ ẹ̀yin aráalé láti abala ìròyìn òwúrọ̀. Abala àwa ọ̀dọ́ ìwòyí òun ni a dé báyìí. Lábala ẹni a ti máa ń ṣe àlàkalẹ̀ àwọn ìlànà àti ọ̀nà tí àwọn ọ̀dọ́ ìwòyí lè tọ̀ láti fi ṣe àfojúsùn ọjọ́ ọ̀la rere fún ìgbé ayé wọn. Gẹ́gẹ́ bí ẹ sì ti mọ̀, òní ni àyájọ́ fún àwọn ọ̀dọ́mọkùnrin, àwọn ọ̀dọ́mọkùnrin. Bẹ́ẹ̀ ni, àlejò wa ti wà pẹ̀lú wa ní yàrá agbára, ọ̀dọ́ ọmọkùnrin àti ẹni tó lè tọ́ ọmọkùnrin sí ọ̀nà láti rìn. Àwọn náà ni ìkan lára àwọn òṣìṣẹ́ wa nílé iṣẹ́ wa níbí. Àwọn ni wọ́n wà ní ìgbọ́nu ètò eré ìdárayá tí a pè ní lórí pápá. Bẹ́ẹ̀ ni bí mo ṣe ń sọ yìí náà ti mọ ẹni tí mò ń sọ. Orúkọ àlejò wa ni Joshua Atọ́lágbé.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Pápápá lórí pápá.
Ká ṣe pápápá.
Bẹ́ẹ̀ ni.
A dúpẹ́ torí pé a pè yín tẹ́ jẹ́ wa.
Ẹ ṣeun fún ìwọ̀nba àǹfààní tí ẹ àbí ẹ ti fààyè gbà wá láti wá àyè díẹ̀ fún wa. Àyájọ́ àwọn ọ̀dọ́mọkùnrin òní òní jẹ́. A sì ń fi àkókò yìí ṣe àgbéyẹ̀wò abala àwa ọ̀dọ́ ìwòyí, bó tilẹ̀ jẹ́ pé ẹyin náà ni wọ́n sọ pé ó ń di àkùkọ. Kó tó di pé èèyàn yóò di ọ̀dọ́, yóò wà ní ọ̀dọ́mọdé. Bí àyájọ́ òní ṣe jẹ́ àyájọ́ ọ̀dọ́mọdékùnrin, a fẹ́ béèrè ìmọ̀ràn wo lẹ lè fún àwọn ọ̀dọ́mọdékùnrin láti ṣe àmúlò àǹfààní tó wà nínú eré ìdárayá dípò kí wọ́n máa kàn rìn káàkiri, kó máa ṣe tí ò tọ́, kó máa ṣe tí ò yẹ. Ìlànà wo lẹ lè gbà wọ́n nímọ̀ràn láti tọ̀ láti ṣe àmúlò eré ìdárayá?
Ẹ ṣeun ṣeun atọ́kùn. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé tí wọ́n bá sọ̀rọ̀ nípa ọmọdé, ó jẹ́ àwọn tó jẹ́ tó ní tó sì ní akitiyan, tó ní agbára dáadáa láti fi ṣe ohun tó bá fẹ́ ṣe. Tí wọ́n bá dẹ̀ sọ̀rọ̀ nípa eré ìdárayá, ó jẹ́ ohun àmúlò fún ọmọdé náà tó jẹ́ wípé tó bá fẹ́ pursue career ẹ̀, ìyẹn àfojúsùn ọjọ́ iwájú nínú eré ìdárayá àti ewé èèyàn ti ń bẹ̀rẹ̀. Torí àsìkò yẹn jẹ́ àsìkò tí wọ́n máa ní agbára láti lè ṣe ohun tó ń lè ṣe nínú eré ìdárayá. Ó dẹ̀ lè máa fún wọn ní àkókò láti ti lè mọ̀ ní mọ̀ skills tó máa lò láti fi ṣe eré ìdárayá. Kò yẹ pé ní agbègbè tí a wà kò sí àwọn àmúyẹ tó lè jẹ́ àwọn àmúyẹ bí àlàkalẹ̀ tí ẹ pé ọmọ ọmọdé agbègbè wa tó lè tẹ̀ tó lè fi ẹsẹ̀ tọ̀ láti jẹ́ kí wọ́n jẹ́ ẹni tó máa fi eré ìdárayá jẹ́ ohun tá a máa fi jẹun ní ọjọ́ ọ̀la. Ṣùgbọ́n a lè sọ pé kó máa ṣe eré ìdárayá nítorí pé ó tún dáa fún ìlera ara wa. Ọ̀nà tí màá wá gbà wọ́n ni wípé ẹni tó bá ní àfojúsùn pé eré ìdárayá lòun ti fẹ́ jẹun ní ọjọ́ iwájú, Yorùbá máa ń sọ̀rọ̀ pé àti kékeré náà la ti ń pẹ̀ka ìrókò, àti kékeré náà la ti kíni la ti ń bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ tún gbọ́ ní àtìlẹ́yìn àwọn òbí wọn. Bí irú àwa báyìí tí a fẹ́ràn eré ìdárayá, tí àti kékeré la ti ń ṣe eré ìdárayá, ṣùgbọ́n àìní
Ìfọwọ́sí.
Àbí ìfọwọ́sí.
Ìfọwọ́sí láti òbí kò jẹ́ kí a lè dé ibi tí a lérò láti dé. Torí mo rántí ìgbà yẹn tí a bá ti ń gbá bọ́ọ̀lù lórí pápá, a bá ti rí pé ìyá wa ti ń bọ̀ látọ̀ọ́kán, everybody máa bọ́ọ̀lù gbẹ.
Ìgbẹ́ là á fẹ́ wé nìyẹn.
Bẹ́ẹ̀ ni, everybody máa bọ́ọ̀lù.
Oko là á fẹ́ nǹkan
Bó tiẹ̀ pé ní ilé wa ó jẹ́ ibi tó tóbi, tẹ́ pé gbogbo ará àdúgbò ilé wa wọ́n ti máa fi ẹsẹ̀ gbá bọ́ọ̀lù. Bọ̀ tí wọ́n bá ti rí pé ìyá wa ti ń bọ̀ lọ́ọ̀kan báyìí, gbogbo wọn a tún máa, àwọn agbọ́dọ̀ máa lé wọn lé, a máa lé wọn léré. Ìgbà mìíràn máa ní kó gba inú ilé wa jáde sí ẹ̀kùlé torí kò sí àtìlẹ́yìn òbí ní eré ìdárayá tá à ń ṣe.
Kí lẹ rò pé ó fà á táwọn òbí ò fi ṣàtìlẹ́yìn fún yín, pàápàá jùlọ ńgbà yẹn?
Àwọn òbí mi jẹ́ àwọn tí ó jẹ́ pé wọ́n fẹ́ràn kí ọmọ kí ó máa kàwé, tí àwọn olóyìnbo máa ń pè ní educationist. Mo rántí ìgbà tí mo kéré dáadáa, ìgbà yẹn ni Network News, NTA Network News. Kò sí tó ṣe rẹ̀ tó, kò sí iṣẹ́ tó ṣe ní ọjọ́ yẹn, tó bá ti di aago 9 sí aago 10, wá wà ní sitting room láti wo Network News. Ìgbà yẹn mo ti mọ Àyìndé Ṣùàgà, Joy Osiagu, Aisha Bello. Láti ìgbà tí mo ti wà ní kéré mo ti mọ wọn. Tẹ́lẹ̀ tó bá ti ka Network News tán, ohun tí o tán sọ, wàá wá sọ fún daddy mi kó tó lọ sùn.
Nǹkan tí mo sọ gbọ́ leléyìí o.
Wàá wá sọ láì fi ení pé èjì, láì fi èjì pé ení Tó ń ṣe sọ ni wàá ṣe kí ni wàá ṣe sọ fún daddy mi kó tó lọ sùn.
Ẹ̀ta.
Ìwọ tó bá lè sọ dáadáa, òrùngbò yín lálẹ́ ọjọ́ yẹn. So àwọn nǹkan báyìí jẹ́ ó jẹ́ ohun tó ru wá sókè láti jẹ́ kí a mú ìwé lókùnkúndùn. Wọn ò fi àyè ká ṣeré, ìwé náà ni. Gbọ̀ngbọ̀n nígbà tí èmi ń dàgbà, èmi fẹ́ràn eré ìdárayá púpọ̀ jù. Kó tiẹ̀ jẹ́ pàápàá jùlọ èyí tó ń fi ẹsẹ̀ gbá àti eléyìí tí wọ́n ń pè ní volleyball tí wọ́n fi gbogbo ara gbá.
Gbogbo ara gbá.
Méjèèjì yẹn mo ti kójú òṣùwọ̀n dáadáa. Ṣùgbọ́n àìsí ìtìlẹ́yìn òbí kò jẹ́ kí n lè tẹ̀síwájú dáadáa.
Ṣé ẹ lérò pé ó ṣeé ṣe káwọn ọmọkùnrin, àwọn ọmọdé ìwòyí tó jẹ́ ọkùnrin, kí wọ́n mú kó fojú sí ètò ẹ̀kọ́ wọn lójúnà àti rí wípé wọ́n di ẹni tí ó
ẹni tó ń jẹ tó lè tó gbẹ́ tó máa gbá bọ́ọ̀lù ọ̀yà ẹni eré ìdárayá? Ó ṣeé ṣe, torí kò sí ohun tí ò ṣeé ṣe. Nǹkan tá a bá ti fi ọkàn sí, ó máa ṣeé ṣe. Ọmọ tí ẹ pé ó fẹ́ a rí ó ní orílẹ̀-èdè kan ní àgbáyé tó ń pè ní Iceland, ní gbogbo àwọn tó ń gbá bọ́ọ̀lù fún ìlú yẹn, a rí dókítà nínú wọn, a rí professor nínú wọn, a rí engineer nínú wọn, tẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n ń ṣe tó jẹ́ ojú tó mú owó wá fún wọn, wọ́n dẹ̀ ṣe kí wọ́n dẹ̀ tún gbá bọ̀ fún orílẹ̀-èdè wọn. So kò sí ohun tá a bá fẹ́ ṣe láti máa gbá bọ́ọ̀lù, ó ṣeé ṣe tá a bá fi ọkàn sí pé nǹkan tá a fẹ́ ṣe lélẹ̀.
Ẹ ṣeun. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ lérò yìí pé ó lè ṣe ìdíwọ́ fún àwọn ọ̀dọ́ ìwòyí láti má lè ṣe àṣeyọrí ní ṣíṣe àmúlò àǹfààní tó wà nínú eré ìdárayá?
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun ṣeun. Ní ọ̀dọ́ ìwòye ní orílẹ̀-èdè wa, ká fi jẹ́ ká máa kọjá orílẹ̀-èdè ìlú mi, ká bọ́ sí orílẹ̀-èdè wa, wọ́n máa ń pa nǹkan kan ní father godfatherism. Kò sí Bàbá ìsàlẹ̀, kò síbi tí ò sí, kò sí ètò, kò sí ẹ̀ka tí kò sí.
Bàbá ìsàlẹ̀.
Mo rántí ọ̀rẹ́ mi kan, a jọ ń gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni, ó wọ wọ́n lọ fún scouting. Ìgbà ó wá pè mí pé ó wá padà wá ní ìlú Àkúrẹ́ pé àwọn màmú ní wọn ò mú ẹ̀kẹ́ tó ṣe dáa tó jẹ́ pé ní Àkúrẹ́ kan ìwọ kan ni. Wọ́n á sọ yìí pé àmọ́ ní kí òun lọ mú ₦500,000 wá.
500,000.
Ibo lòun ti fẹ́ rí? So wọ́n dẹ̀ àwọn kan tó jẹ́ tó wà ní ẹ̀ka ètò tó ti ń ṣẹ̀dẹ̀ rí àwọn tó wà ní ẹ̀ka ètò tó ti ń gbé àwọn èèyàn wá sí abala bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá yẹn, under 17. Àwọn fúnra wọn mọ̀ àwọn tó dángájá tán lè gbà kínní, ṣùgbọ́n ohun tó máa jẹ kò jẹ́ kí wọ́n lè fi àwọn tó lè gbà dáadáa kán lè fi síbẹ̀.
Ìgbé ayé àwọn ọ̀dọ́mọdé gan láyé òde òní, àìfẹ́ gbọ́ ìbáwí, àìfẹ́ gbọ́ ìmọ̀ràn, àìfẹ́ fojú síwèé, tinú mi ni máa ṣe ìwà ìpáǹle nǹkan kan. Ṣé ẹ lérò pé kò lè ṣe ìdíwọ́ fún àti ṣe àṣeyọrí tí wọ́n bá fẹ́ ṣe àmúlò àǹfààní eré ìdárayá?
Gbogbo ẹ̀ dá lórí ìlànà tí òbí bá là sílẹ̀ fún ọmọ láti ìbẹ̀rẹ̀. Tí òbí bá wà tí ẹ pé láti kékeré lè ti ń kọ́ ọmọ yín láti jẹ́ ọmọ tó ní etí ìgbọ́ àti àyà ìgbàṣe, tó bá máa dàgbà kò ní lè kúrò ní ìlànà tí ẹ ti fi tọ̀. Tètè máa sọ pé wọ́n ní peer group máa jẹ́ kí ọmọ kó yàgbẹ̀rẹ̀, ṣùgbọ́n tí ọmọ tó ti fi kọ́ láti bẹ̀rẹ̀, kò tó yẹ fẹ́ yàgbẹ̀rẹ̀ sí ìwà tí ò da, a máa rántí tí bàbá mi bá gbọ́ pé mo ṣe irú ìwà yìí, tí ìyá mi bá gbọ́ pé mo ṣe irú ìwà yìí, ó ní sẹ̀ríà tó máa dá fún mi tí n bá délé, ó ní ipa tí ẹgba bàbá mi máa kó nínú ayé mi tó bá gbọ́ wípé mo ṣe irú ìwà yìí. Àwọn nǹkan yìí máa jẹ́ kí ọmọ kó ní ìbẹ̀rù òbí, ó dẹ̀ máa tún fún wọn ní àfojúsùn tó dáa fún ọjọ́ iwájú wọn. Tí ọmọ tó bá ti ní ìbẹ̀rù òbí láti bẹ̀rẹ̀, tí bàbá ẹ̀ dẹ̀ sọ fún pé òkè nǹkan tí a fẹ́ jẹ́ kó ṣe lélẹ̀, tó náà dẹ̀ ní pé nǹkan náà tó wù ú láti ṣe náà lélẹ̀, kò sí ohun tó máa jẹ́ ìdíwọ́ fún láti tẹ̀síwájú nínú eré ìdárayá.
Níbi tí ọmọ bá ti ní ìfẹ́ Sí irú àwọn ìlànà ṣíṣàmúlò àǹfààní tó wà nínú eré ìdárayá, ṣùgbọ́n tí kò sí àwọn ìpele tó lè gùn lé. Fún àpẹẹrẹ, ní oṣù kejìlá ọdún tó kọjá ní ọmọọba Adéwọlé Adébáyọ̀ ló gbé ètò eré ìje ọlọ́nà jíjìn ló ṣàgbékalẹ̀ rẹ̀, tí àwọn tí wọ́n sì ṣe ipò kíní tí wọ́n rí mílíọ̀nù 1 gbà, àwọn tó ṣe ipò kejì àwọn náà rí owó gbà, ipò kẹta. Kódà àwọn ọmọléèwé tí wọ́n wá kópa nínú ètò yẹn tí wọn ò rí ipò kankan gbà, bẹ́ẹ̀ ló tó fún wọn ní owó torí pé wọ́n jẹ́ ọmọ iléèwé, wọ́n wá kópa, ó sì fi ṣe ìrànlọ́wọ́ fún wọn àti kóríyá. Ẹ dákun, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tí ó jẹ́ alẹ́nulọ́rọ̀ àbí àwọn tó rọ́wọ́ họrí bí irú ọmọọba Adéwọlé Adébáyọ̀ láti gbérú àwọn ètò wọ̀nyí kalẹ̀ láti máa pèsè ìpele tí àwọn tó nífẹ̀ẹ́ sí eré ìdárayá tí wọ́n lè máa gùn lé?
Bẹ́ẹ̀, ẹ ṣeun ṣeun. Gẹ́gẹ́ bẹ̀rẹ̀ báyìí, Yorùbá máa ń sọ̀kọ̀ pé inú dídùn Yá.
ló mórí yá.
Ọmọ tó kópa nínú ètò tí ẹ fẹnu bà, tí wọ́n fún ní ẹ̀bùn, bó tiẹ̀ jẹ́ pé kò pegedé, ṣùgbọ́n wọ́n fún ní ẹ̀bùn, ó máa jẹ́ kí inú ẹ̀ dùn láti tẹ̀síwájú nínú eré ìdárayá tó yàn láàyò. Ẹ dẹ̀ rí àwọn tó máa ń ṣe irú ètò yẹn láti jẹ́ kí èèyàn kò ní ìgbéga, kán tẹ̀síwájú láti máa ṣe, nítorí pé wọ́n jẹ́ kí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè wa kó jẹ́ ọjọ́ ọ̀la tó máa dára. Torí ká wo Victor Osimhen tó ń gbá fún ikọ̀ ti Nigeria Super Eagles. Lọ́wọ́lọ́wọ́ ó ń gbá fún ikọ̀ ti Galatasaray ní orílẹ̀-èdè Turkey. Ní ìjẹta ló jẹ́ ó wọ ikọ̀ yẹn ní ọdún tó kọjá, on a loan transfer ni. Kàṣí ní ìjẹta ó gba cup fún wọn. Ká dẹ̀ wo ìtàn Victor Osimhen tó jẹ́ pé ọmọ tó ń ta pure water ní ẹ̀gbẹ̀gbẹ̀ títì ni. Tó bá ti parí pure water títà ní kó bá ti jí nàárọ̀, á kọ́ lọ ṣe training. Bá kúrò ní training, á bọ́ sórí títì tó ti ń ta pure water, tẹ̀lé mọ́tò, fi pure water lé mọ́tò lórí express. Láti bẹ̀ á tún bọ́ sí ibi tó ti ń ṣe kíni, tó ti tún ta ẹ̀, tó ti tún ṣe training Nírọ̀lẹ́.
nírọ̀lẹ́.
Ohun tí àwọn tó jẹ́ coach ẹ̀, tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá ẹ̀, tó ń rí pé ọmọ ó ní àfojúsùn, wọ́n yẹ kíni, wọ́n dẹ̀ tì lẹ́yìn. Àwọn kọ̀ọ̀kan tó dẹ̀ kéékèèké tó ń fi ràn lọ́wọ́, ó jẹ́ kí ni ẹ̀ dùn láti kíni, láti lè tẹ̀síwájú dáadáa ní ohun tó yàn láàyò. Kàdé ń sọ̀rọ̀ ǹsìn, ó jẹ́ ìkan, ó ti jẹ́ ẹni tó gba bọ́ọ̀lù ń gbájù ní orílẹ̀-èdè Áfíríkà.
Láyé ijọ́ ọjọ́ ọ̀hún, nígbà tí èmi náà rántí, kí n má gbàgbé, kì í ṣe pé mo fẹ́ dẹ́rìn púpọ̀ pa yín, ṣùgbọ́n ẹ ó rẹ́rìn. Nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí mo lọ, èmi ló kúrú jù ní gbogbo ilé ẹ̀kọ́ ọ̀hún, ṣùgbọ́n mo ní àǹfààní láti wọ ìpele àwọn agbábọ́ọ̀lù fún ilé ẹ̀kọ́ ọ̀hún nígbà tí mo wà ní yàrá ọlọ́dún karùn-ún, primary 5 ni mo ti ń gbá bọ́ọ̀lù títí mo fi jáde. Ìgbà tí mo tún dé ilé ẹ̀kọ́ ti girama náà, mo tún ti bẹ̀rẹ̀ sí gbá bọ́ọ̀lù láti ìgbà tí mo ti wà ní yàrá ọlọ́dún kìíní títí dé ọlọ́dún karùn-ún kí n tó jáde. Ṣùgbọ́n nǹkan kan tí mo wòye ni wípé àwọn ìpele tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láyé ìgbà yẹn fún àwa tá a ti máa ń gbá bọ́ọ̀lù, tí àwọn ọmọ iléèwé ti ń figagbága ní bọ́ọ̀lù gbígbá, eré sísá, à ń fò ìfò, nǹkan nǹkan, eré rìlé, ǹjẹ́ àwọn ìpele wọ̀nyí ṣé ó sì tún wà ṣá? Torí irú àwọn ìpele wọ̀nyí ni àwọn ọmọdé ni wọ́n lè ti kópa kó tó di pé wọ́n á di ìlú mọ̀ọ́ká àti gbajúmọ̀.
Bẹ́ẹ̀ ni, ó sì wà.
Ó sì wà.
Ó sì wà lọ́wọ́.
Àmọ́ èmi ò rò pé ó tó ti tẹ́lẹ̀ o. Àwọn tó ń ṣe agbátẹrù àwọn ìpele àti àwọn eré ìdárayá tí wọ́n fi ń figagbága yìí, àwọn ìjọba ni nígbà náà. Ṣé ìjọba sì ń ṣerú ẹ̀ nídàá?
Ní agbègbè tí a wà ẹ́, ní orílẹ̀-èdè wa, kò ń ṣe àwọn ìjọba ò fi bẹ́ẹ̀ ṣe àwọn ètò yẹn. Àwọn tó máa ń pè ní non NGO, non-governmental organization ló wá ń ṣe jù.
Ní ìsìn.
Àwọn ìjọba tí ó ń ṣe, ó lè jẹ́ bí ẹnìkan, bóyá ẹnìyẹn jẹ́ bí honourable ní ilé ìgbìmọ̀ aṣòfin, ó lè wà. Mo rántí ìgbà yẹn tá a wà ní secondary school ní Oyèmẹkùn Grammar School ní ìlú Àkúrẹ́. A ní ó ní ife kan tá a máa ń gbàǹgbà yẹn tó ń pè ní Honourable Cup. Àyè pé honourable kan ní ilé ìgbìmọ̀ aṣòfin ló gbé àgbékalẹ̀, kó ṣe pé ìjọba gangan ló ṣàgbékalẹ̀.
Ṣé kò ní ní àṣeyọrí tó tún máa fẹ̀jú dáadáa tí ó bá di kànńpá pé kí àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin Fún àwọn ìjọba ìbílẹ̀ kankan kí wọ́n máa ṣe irú agbátẹrù eré ìdárayá yìí, kí àwọn ọ̀dọ́mọdékùnrin àti àwọn ọ̀dọ́mọdébìnrin kí wọ́n lè rí ìpele láti gùn lé tí wọ́n á fi mú kí ìràwọ̀ wọn kó búyọ.
Ẹ ṣeun ṣeun. Ṣe rí ẹ̀kọ́ tẹ́ ti fi ẹnu bà yẹn, yàtọ̀ sí wípé ó yẹ kó máa ṣe, ó tún jẹ́ ohun tó lè mú ìdàgbàsókè bá ìlú ni. Tí wọ́n bá mọ ìdí tí wọ́n máa fi, ìdí tí ẹ kó máa fi ṣe àwọn nǹkan wọ̀nyí, ó yẹ kó máa ṣe, nítorí pé ká wo, ká lọ sí òkè òkun, ó ní club tó ń pè ní Chelsea, tó ń pè ní Arsenal, tó ń pè Liverpool.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àdúgbò ni wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn ará àdúgbò ló fọwọ́sowọ́pọ̀ mọ́ àwọn tó ń gbá bọ́ọ̀lù lé àdúgbò, tó dẹ̀ fún wọn pápá kékeré tó ti ń gbá, tó wá di ohun tí ẹ pé à ń fi owó lọ wò lénìí. Tó bá gbárùkù ti bọ́ọ̀lù aládùúgbò bíi interstreet, tó máa fi wọ interstate, tó máa fi wọ even interschool, tí àwọn ìjọba wa bá gbárùkù tí, tó bá ṣe, á lè fún àwọn ọ̀dọ́ wa ní platform láti kíni, láti showcase talent wọn. From there, àwọn èèyàn láti òkèèrè a máa rí wọn. From there, wọ́n máa ṣe kíni, wọ́n máa fi wọ́n powó wọlé. From there, development á dé bá ìlú.
Ẹ̀yin èèyàn wa nílé, ẹ mọ́ bínú, àkókò ló kó wa ní papámọ́ra. Ẹ ní ìpele àwa ọ̀dọ́ ìwòyí, ohun tí àlejò wa tí wọ́n ti bá wa mẹ́nubà òun ni bí àwọn ọ̀dọ́mọkùnrin àti àwọn ọ̀dọ́mọbìnrin ìwòyí bí wọ́n ṣe lè ṣe àmúlò àǹfààní tó wà nínú eré ìdárayá. Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣàlàyé fún wa pé irú nǹkan wọ̀nyí ó ti wà ní ìgbà àtijọ́ rí, ṣùgbọ́n kí àwọn tí wọ́n wà ní ìgbọ́nu ètò ẹ̀kọ́ ní àwọn ilé ẹ̀kọ́ àti nínú ètò ìṣèjọba àti àwọn tó jẹ́ alábòójútó eré ìdárayá kí wọ́n gbọ́wọ́ díẹ̀ sí àwo eré ìdárayá, kí àwọn ọ̀dọ́mọdé àti àwọn ọ̀dọ́mọdékùnrin àti ọmọdébìnrin kí wọ́n lè rí ìpele tí wọn yóò gùn lé láti fi àwọn ẹ̀bùn wọn hàn. Wọ́n sì tún sọ fún wa pé àwọn ọmọ náà wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò gbọ́ràn sí òbí wọn lẹ́nu, àti pé ó di dandan kí àwọn òbí kí wọ́n fọwọ́ sí ìfẹ́ wọn láti kópa nínú eré ìdárayá. Ẹ ṣeun ní àkókò tí ẹ bá wa, ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun ṣeun àtọkùn, orúkọ tèmi ní Joshua Àtọ́lágbé.
Ẹ ṣeun.
Ẹ a ní rí jù báyìí lọ ní abala ti àwa ọ̀dọ́ ìwòyí. Ní báyìí, a ó máa kọjá sí abala tí a fi ń kẹ́yìn ètò. Ẹ kú kalẹ̀, ẹ kú ìbánigbétò.